Àtàwọn ṣe sí bọ̀bọ̀, oníkálukú ń para wa ni. Ìgbà tí wọ́n lẹ́lẹ́ apá fẹ́ bẹ̀rẹ̀ orin, Los Kẹ̀ǹgẹ̀ ló mú wá sọ́dọ̀ mi lọ́lọ́bẹ̀. Ọmọọṣẹ́ mi ni Bóyè Best. Bóyè Best ó gbèrè fún mi.
Ẹ̀yin lẹ sọ ọ́.
Gbogbo ẹnu ni mo fi sọ. Orin tó máa ń kọ́ ń gbà yẹn náà. Mi ò lọ́gàá tó kọ́ mi lórin. Ọ̀gá kan tí mo lè gbà fún, kò dẹ̀ sí nǹkan méjì ni wípé ó bá mi wábi tí mo ti ń play job, òun ni Los Kẹ̀ǹgẹ̀. Janet gbèrin fún mi ní Màtí ẹlẹ́ja tútù.
Níjẹ̀jà.
Níjẹ̀jà, Janet gbèrè fún mi ń bẹ̀. Los Kẹ̀ǹgẹ̀ kò síbi tí ó gbé mi wọ̀. Ṣùgbọ́n tí jìyẹn dé, wọ́n á lọ sáré ro mic mi rí wípé Los Kẹ̀ǹgẹ̀ náà ti face the challenges tí mò ń face lọ́wọ́ yìí rí. Wọ́n ṣe lọ́sìn kan ní it's not spices tí mo wà ń bẹ̀, tí mo kọrin ń bẹ̀. Ohun tí Los Kẹ̀ǹgẹ̀ tí mo fi like wọn nìyẹn. Ó dúró tí gbàgbé wípé òun ní Ọlọ́run. Ojú mi rí o, tó dẹ́ máa ń san gbogbo èèyàn. Wọ́n máa ń bàtìkọ́ tó máa sọ fún mi lábẹ́òkúta yìí wípé báwo ni ti Tẹ̀ǹgó ṣe jẹ́. Máa ṣe jẹ́ kó mọ̀ díẹ̀ o. Máa jẹ́ kó mọ̀ bí ìmàlùjó tó fẹ́ gbé wá, bí ìmọ̀ jùjú tó fẹ́ kọ, bí my life tó fẹ́ lò, bí ìfẹ́ mọ hip hop tó fẹ́ kọ. Ẹnìkan tí mi lè bá kọ hip hop ní Débóyè. Àwọn yẹn wọ́n ṣẹ́ṣú ẹ̀ ní ọ̀tọ̀ ayé tí wọ́n.
Bóyè Best.
Bóyè Best. Èyí tí Bóyè Best fi iṣẹ́ lẹ́yìn mi, ẹ̀yìn mi làbúrò mi ti kú ò tí Smart.
Tó ń kọrin Fámọ́sùn.
Tó ń kọrin Fámọ́sùn. Adé Best tó ń kọrin sí tó ń pè ní Ànábì, òun ló gbérin fún mi last. Ó sì wà sórí fídíì ibi tí mo ti ṣe pátì fúnra mi, mo play mbẹ tí mo sọ pé ló bá ọ̀gá mi, ó lọ́mọ mi ni ọ̀gá mi, ẹjọ́ torí ọlọ́mọ bẹ̀yìn mi ò lè ráyè. Ṣé ní Katsina tí n bá ní kí n máa tú ó fi mi o.
Ẹ bọ̀ tó rin ẹ̀mí lẹ̀ ń kọ àbí jùjú lẹ̀ ń kọ, ṣó tún ní?
Orin ẹ̀mí ní ẹ mọ tí mo fi bẹ̀rẹ̀ ní àwọn àgbàmọ́lé àkúbà. Ah, mo láìkí samba náà sì máa ń sọ pé òun mi máa ń le, mi ò lo máìkì inú ṣọ́ọ̀ṣì ń gbà ẹ́. Ah, tí bá ti pé ó dé ọmọ aládé ewúrẹ́ dé, àkọrin tiwa nìyẹn.
Ẹ̀yin ò ń fáyà ṣá.
Ayàkẹ́ mélòó láyà tá a tún fẹ́ fà níbi tá a bá dé yìí? Ah, mélòó láyà tá a tún fẹ́ fà?
Ṣe máa ń fà á ní?
Lágbára Ọlọ́run ọba.
Ẹ fún wa láyà kan sìn.
Ah bàbá, ayò kan déédéé wà, ayò ń déédéé wà, ọ̀tọ̀ làròsọ, ọ̀tọ̀ ní tẹ́mi Ọlọ́run bá wà. Ayò ń déédéé wá pé ayé pé àwọn kan wà, àwọn máa ń gbọ́nu KZ, àwọn máa ń sọ ìyànà jẹ́yẹ̀dá, ìyẹn ti yàtọ̀.
Ṣùgbọ́n ìtẹ́mi bá
Ṣùgbọ́n tí inspiration bá ti dé.
Ẹ̀dùn sẹ́mi máa ń tètè wọ̀ yín lára àbó máa ń pẹ́?
Ah, ọ̀rọ̀ ẹ̀mí dé yẹn kò sẹ́ni tó lè debate ẹ̀ o. Bó bá ṣe lọ wọn lọ́run ló ṣe ń ṣiṣẹ́ o.
Àbó ní spirit tó máa ń
Ó ní spirit o. Kálà kó yẹra wọn o. Àwọn kan náà lórí òkè ẹ̀mí, àwọn kan náà wọn lọ sórí òkè. Orí òkè ẹ̀mí yàtọ̀ sórí òkè o. Orí òkè ẹ̀mí ó lè bléèkì láago 6 rọ̀lẹ́, bọ̀ tó bá lórí òkè nọ́mà kó jẹ́ 9 days lè lọ. 9 days yẹn ó dìgbà tí 9 days bá pé.
Ṣé rí ohun tẹ́mi ń sọ ń pa tí ni pé ṣé tẹ bá ń kọrin ìmísí àyà máa ń tètè wá?
Ohun wa o.
Ẹ fún wa lórin díẹ̀.
Bàbá ó ti rí mi lọ́lẹ̀, bàbá dá mi láre, orí mi lọ́lẹ̀ o, orí mi lọ́lẹ̀ bàbá, gbogbo fọ́lẹ̀ mi, ọkàn mi yọ nínú Olúwa, torí ó jẹ́ iye fún mi, òun rẹ̀ dùn púpọ̀ láti gbọ́, adùn ni láti rojú rẹ̀, èmi yọ nínú rẹ̀, èmi yọ nínú rẹ̀ o.
Ìgbà gbogbo ló fi ayọ̀kún wọ́kàn mi, torí èmi yọ nínú rẹ̀. Bàbá.
So ìrìn àjò yẹn ṣáà bẹ̀rẹ̀.
Ó bẹ̀rẹ̀.
Ẹ lọ́n fìyín fìyín báwo irinṣẹ́ yín nǹkan kan ṣe ni àbí fífi irú wo lẹ́mí nìyẹn?
Ẹ mọ̀ pé ńgbà tá a kọ́kọ́ bẹ̀rẹ̀ yẹn, iṣẹ́ yẹn ò kọ́kọ́ fẹ́ yé wa. Mo gúdùn nípa ká máa gbaṣẹ́ mẹ́ta mẹ́rin.
Ẹ gùdùnú.
Ká gbaṣẹ́ mẹ́ta mẹ́rin.
Lọ́jọ́ kan.
Èèpà, kò sónírinṣẹ́ tí mi mọ̀. Mi ì tí nà ní orí níṣẹ́ ọkàm kọ́ ló ń bá mi fọ̀rùn kẹ́ńgbòrè Lagos ní grammar school. Ọmọ Èkó, bàbá àsàlẹ̀ bẹ̀rẹ̀ kodò. Ìgbà yẹn lò ní irinṣẹ́, wọ́n ń gba irinṣẹ́ 4,000, 3,000. Báwa bá gba 10,000, 2,000 là ń kó lọ bẹ̀. Ẹ kó níṣó lórí stage, àfún yín lówó yìí, ìwọ lọ dibẹ̀ yẹn mú gbogbo ẹ̀ náà pàbó ni. It is true.
Ká máa gbaṣẹ́ mẹ́ta pọ̀, ẹ wá sáré lo wákàtí méjì méjì àbí?
Mẹ́rin. Síbi tí ibi tẹ́ ẹ bá dé ni, kí ni mo fẹ́ lọ ṣe ń bẹ̀?
Tẹ́ gbaṣẹ́.
Ah ah. Eru dádì tọ́ Awólọ́wọ̀, mo lè ní Awólọ́wọ̀ wọ́n lọ síbẹ̀ yẹn, bámi Andrew bẹ̀ máa bẹ́ ń bẹ̀, máa bá ta ní bẹ̀, ọba nọ̀ra yẹn kó fúnra wọn lórí.
Kó kan yín. Máa gbaṣẹ́ mẹ́rin.
Oh, Kasnati.
Ẹ́?
Ṣé mo lè purọ́ fún ẹni?
Ẹ dúró náà, ṣé tẹ bá gbà yẹn, ẹ wá fi wọn, èwo lẹ máa decide pé fẹ́ lọ, báwo lẹ máa mọ̀?
Kò sí ètè mi ò lè lọ. Ẹ mọ̀ pé customer a yàtọ̀ síra wa. For example, ọ̀gá, jẹ́ kí n ṣàpèjúwe ẹ̀ báyìí. On that data meet, mi ò kú mọ̀ pẹ́ rí mi. Tó bá jẹ́ mo jẹ gbèsè tàbí ẹ lọ gba lápùtàpù fún yàn lóyún, bẹ́ẹ̀ ṣe máa páàkì mọ́ mi lẹ́gbẹ̀ẹ́ nìyẹn. Káàdì mi rẹ̀ pé mi o, yé mo tẹ̀rù kó má ṣe ń bí lẹ́nìí agbèmú wa ṣe tẹ́lẹ̀ àṣorí amóhùnmáwòrán mu lọ. Inú mi tún wá dùn lẹ́nìí, ọmọ ṣọ́ọ̀ṣì mi tún wà níbí. It is true. Bí n bá gba play lọ́wọ́ ru Awólọ́wọ̀, tí mo gbà lọ́wọ́ yín, tí mo gbà lọ́wọ́ bọ̀dá mi, tí mo gbà lọ́wọ́ tiwọn, tí smart, ìwọ lọ síbí báyìí, lágbájá, ìwọ lọ bí báyìí. Tó bá ti jọ́kàn yín, ọkàn mi, ọ̀dọ̀ yín lọ́kàn mi wà, ọ̀dọ̀ yín ni mò ń bọ̀. Kò sẹ́ni tó lè change mind mi. Mo tún pawó, mi ò tún pawó, torí màá ti believe pé mi ní fẹ́ tẹ́ lọ́wọ́ títí yín.
But àwọn tó wá kù tẹ́ gbowó lọ́wọ́ ẹ̀ tẹ́ ẹ̀ wá yẹn, ṣé ni wọ́n máa dùn láti pè yín lọ́jọ́ mi?
Àwọn ń pè mí, bàbá, wọ́n máa pè mí.
Wá ìtàn máa pè yín.
Ẹ ṣe.
Sí ìtàn ti pè yín sí.
Ẹ mọ tó máa happen, gbogbo jump tí mò ń lọ, àwọn tí máa ń ṣe bẹ́ẹ̀ fún àjọ máa pàdé ní jump ìjọ Friday, a special sports club kọ́ ló máa gbà ṣe ní ìyáde gbèrò lọ́wọ́ mi, Alhaji Bakayo Kedara, mẹ́ńtọ́ mi tí ó ní bàjẹ́ fún láéláé. Àwọn yẹn kọ́ fẹ́ ṣe bí ọmọ tó fẹ́ ṣe láyé mi, kẹ́ni 15 gbé play fún mi, ẹni 15 yóò lè rí mi.
Kí lẹ wá ń gbó lọ́wọ́ fún gbà tẹ́ mọ̀ pẹ́ ní wá?
Mo máa fọ ọmọọṣẹ́ mi síbẹ̀.
Ṣe máa sọ fún wọn pé ọmọọṣẹ́ ló
máa? Àwọn máa wà ọmọọṣẹ́ mi.
A ní ṣe máa sọ fún.
Máa èmi máa kọ́kọ́ débẹ̀ láàárọ̀. Àǹkárá tó bá gbé fún mi máa wọ̀ lọ sọ́dọ̀ wọn. Kò o ẹ gbéṣẹ́ fún mi dandan nípa ti pé play fún mi, ẹ gbọ́dọ̀ fún mi láǹkárá ọ̀pá 6.
Tó bá jẹ́ léèsì lọ́mú ńkọ́?
Ẹ gbọ́dọ̀ fún òkú nsanwó pósí, ẹni kò kú jarun kánú pósí rí mi.
Àtijọ́ tẹ̀ tí wá ń gba play mẹ́rin tẹ́ ẹ̀ ní lọ yẹn, kò wá sẹ́ni tó bínú?
Ah, ẹni tó bínú wà o. Mo ti sá lọ rí sẹ́kọ̀ọ́ tí mo lọ lọ́sẹ̀ 2 o, tí mo gbó lọ́wọ́ sójà o. Tó bá jọ èmi lọ́dún tí mo wí yìí.
Ẹ gbó lọ sójà.
Wedding oní dísìkì náà ló ló gbé.
Ẹ bọ̀ tẹ́ dúná, ṣé nǹkan yẹn dàṣà?
Kódà o, kó tó yé mi ó pẹ́. Kasnati kírákítà dọ́là.
Kí ni sójà wa ṣe ńgbà tó ṣẹlẹ̀?
Sójà ọdún mi kí n lóde sójà, mo mọ́ ní Èkó ní.
Ṣe gbọ́ pé sójà ń wá yín ni ẹ ṣe sá lọ ní àbáwọ̀?
Kò dìgbà tó bá ṣe ń wá mi, mo tẹ́rù ara mi pa ni. Ah, mo tún pa fóònù.
Ẹ
Fi alọ́kàn balẹ̀, Katsina tí.
Ẹ wá tún padà wá létà.
Mo padà wálé o, but ọ̀sẹ̀ 2 mo lò lẹ́kọ̀ọ́.
Ìgbà tẹ́ wá dé ńkọ́?
À, òru mo fi wọlé.
Ẹ ṣé hàn wá rí yín lẹ́yìn ìgbà yẹn dísìn?
Àmọ́ sanwó wọn.
Ó kẹ́ dáwó padà.
Èèpà sójà. Ok, mo pè ní presenter wípé ká bá mi present ibì kan pé mo ń ṣọjọ́ bì. Ẹ wá lọ fi daddy tó jókòó yẹlẹ fún ránṣẹ́ sí mi tí mo mọ ohun tí mo máa bá lẹ́nu yín. Ṣóhun tí wọ́n lè bàtí ìgbésí ayé tèmi mu mọ́.
Gbogbo bàtà yìí náà ń ṣe ẹ̀ kí n rò bẹ́ẹ̀.
Mi kí rò owó yẹn máa ń fẹjú mọ́ mi gan. Èlò dẹ́nà fún àgbà yẹn? 25,000, 30,000.
Ní nǹkan owó ìgbà yẹn náà kò ń ṣòwò kékeré ńgbà yẹn náà.
Ká gba irinṣẹ́ 7,000, irinṣẹ́ 6,000, full set. Kọlọ́mọdé àmúwa kádẹ́ tó lọ, àtúntì lọ ṣàpọ̀n, àtúntì lọ ra jeans àti top. Ẹjọ́ odò dáa, mí mọ̀ pé ẹjọ́ odò máa ń dùn. Ayi, tí wọ́n bá dé tó gbó torí ẹ̀ ṣe kínní, kẹ wá rọmọ kékeré kọkẹ́ ra fi sẹ́gbẹ̀ẹ́ yín.
Bí ọmọ tẹ́ ẹ bí.
Bí ọmọ tí mo bí kọ́. Ah, ìgbélé tún gbọ́rọ̀ gbà yìí.
No, àzìn ọmọ kékeré, bóyá kóun náà máa jẹja àbí.
Ah, Katsina tí ẹ tún bẹ̀rẹ̀ bí ọmọ yánkó kan kọ́kọ́ jókòó tì í. Ẹ̀kọ́ jọra máa mo ti believe pé owó jump tí mo fẹ́ pa yẹn ni màá tún fi rọ, ṣùgbọ́n kó tó yé mi, ó wá pẹ́.
Kí yẹn jẹ́kọ̀ọ́ fáwọn ẹlòmíì.
But Ọlọ́run tí wàá tètè fà mí padà. Mo máa ń sọ fáwọn èèyàn bí last month mi ṣe jáde prior nursery school, ó ṣe wọ secondary school, mi mọ̀ ń pa ẹ̀. First born mi ló san gbogbo school ẹ̀. Olúwarántí mi. Ó dídí pè mí, "Daddy mi, ẹ gbọ́dọ̀ sanwó school kankan mọ́ o, mo ti tó gbé, mo ti tó ṣe."
Kábíyèsí, torí ńgbà tówó yẹn wà, ẹ invest inú ayé tí.
Ah! Bàbá, kì í ṣòun nìkan, sáwọn tí mo ti rarinṣẹ́ fún, tí mo ti ṣe freedom fún, gbogbo ló dẹ̀ lọ school. So kí n tó pè, likewise irú ọdọọdẹ́bù làwọn mi ìmọ̀ bí tó wà táwọn mi jọ wà, wọn kọ́ pè mí ni tẹ̀ǹgò. Àwọn ọ̀rẹ́ nìkan tó sọ pé ẹ̀yin ni daddy òun, mo náà mú mi nì ibo lẹ́wà tẹ̀ǹgò, ẹ má worry, àwọn wà òkè mi táwọn wà. Ah, tí mi kì í ló ń ṣe ń bẹ̀, daddy mi, ẹ̀yin ẹ má worry tì í. So gbogbo kíní yẹn, Ọlọ́run tó pe làákàyè mi sí ń gbà yẹn wípé sáré ṣe kíní. Gbogbo time tí mo dẹ̀ sọ yìí, obìnrin pọ̀.
Ṣé ní gbòòrò?
Ẹ̀pà.
Ṣé ń gbòòrò?
Nígbò.
Obìnrin pọ̀ báwo?
Ah, ṣé máa lọ play mi ní ríyàwó fẹ́ wálé ni?
Ah ah, sọ́nà ní kẹ́ fẹ́yàwó tẹ́ bá lọ play ni.
Bẹ́ẹ̀ yóò fẹ́ ṣe wọn ṣé wọn ní gba nọ́mbà yín ni?
Ẹ̀ tán bá gba nọ́mbà nǹkan, sọ́nà ní kẹ́yìn dáhùn lóhùn ni.
Ah, àfi kẹ́ ẹ dáhùn lóhùn sí mo.
So obìnrin wà ń ta tẹ́mí ní pé ń kóbìnrin gan.
Nígbà yẹn ni o.
Òun náà mo ń sọ.
Nígbà yẹn ni o.
Ẹ̀ ń kóbìnrin.
Kì í ṣe ń sìn yìí o.
Mo mọ̀ á nígbà yẹn sẹ́.
Nígbà yẹn ni o, olden days ni o.
Mo mọ̀, ẹ̀ ń kóbìnrin.
Ah, inú kébùkébù ọ̀gá ló kété o. Àwọn Awólọ́wọ̀ gan, wọn wá sórí stage lásán, àwọn gbọ́dọ̀ mú àwọn máa mi panṣọ́kọ̀ dání.
Ẹ dúró, ṣé eré wà ń bẹ̀ nígbà yẹn?
Kò sérè kankan bẹ́ẹ̀ náà ni mò ń sọ yìí, làákàyè ò gbé ni.
Káyọ̀ gbé bíi mélòó lẹ rò pé yẹ kéèyàn ní yàtọ̀ síyàwó ilé ẹ̀?
Ní girlfriend?
Ẹ̀.
Ah, lásìkò tá a wà yìí, lásìkò Tinubu yìí, bóyá ọba ti rí ìyàwó ilé ẹ̀, bó jẹ́ yọkọ̀, bó jẹ́ méjì ló bá ti ní, tó bá wù lọ́kàn láti fẹ́, tó fẹ́ ní girlfriend ni o. Ah, ẹyọ kan òun gan kò ń ṣe tó máa béèrè káàdì o.
Ó máa béèrè owó oorun àbí?
Kó má owó orun kí ni, ìyàwó mi gan dirun lé ní ṣe ń ṣẹfẹ̀.
So bí wọn bá ti níyàwó ńlé báyìí.
Kó mú wọn rẹ bẹ́ẹ̀ ni o. Ìyàwó tí mi rò pé ó lè dúró tì mí, òun ló wá láti sọ́dọ̀ mi sí.
Tẹ́ ẹ rò.
Tí mo pati.
Ṣóbìnrin fojú tí náà rí nǹkan?
Ipa mọ́tò tí mo fi ń kó instrument tí mo fi ìyàwó lé mi fi kẹ́rù lọ.
Ẹ́?
Ẹ fúnra mi gan mo pe mọ́tò, ó dídí pè mí ni, ẹ ló dájú rántí ẹ bá mi pe mọ́tò o, mo ti fẹ́ kẹ́rù òun o.
Mo dẹ̀ pé ní kásítà tó ń bá mi kórin iṣẹ́, wọ́n kò sì wà láyé, wọn tí kù.
Bọ́tẹ̀ǹgó.
Bàbá.
Ṣíṣe orin pè yín?
Ah, tí n bá ní pọ́rọ́ tí mi ní sẹ́lọ̀, iṣẹ́ orin pè mí.
Gan.
Ó pè mí o. Ìdí rèé tí mo fi ní ó pè mí, èyí ò kí ń wá aago alágo ṣiṣẹ́. Mo sọ ṣáájú lẹ́ẹ̀kan, mo ní tí ò bá sí ṣe orin, ibi tí àwọn ọmọ mi wà ń sìn, ó máa lọ fún adìẹ o.
Lọ fà díẹ̀ báwo?
Ẹ ṣe àwọn education tí àwọn ọmọ mi ní tó fi ṣàṣeyọrí, iṣẹ́ fíríjì ò lè gbé o. Ẹni ah, bàbá.
Ṣe fíríjì ò lè gbé?
Kò lè gbé. Ṣéjọ́ tí mo mí ti Ọlámilékan Alábùkún, ìjọ tí wọ́n kọ́ mẹni tó ń ṣe alábùkún gangan gangan tí níyà Adégbèrú jẹ́ kí n mọ̀ ẹ freezer wo mo fẹ́ sáré ṣe tí màá sáré gbarú owó yẹn lọ́wọ́ ẹ̀. Àbádẹ́sọjí Adéwuyì, àwọn tí mò ń sọ yìí ti kú náà. Àbí tí bá ń play bẹ́ẹ̀ jump lọ́dọ̀ Alárápé lókè Ṣòkòrì níwájú ọ̀dọ̀ Dìgọ́, tí bàkà ìbá dé láti Àbújá, tó bá mísẹ̀ báyìí, ọkàn mi ti balẹ̀ pówó dé. Ẹ sà, káwọn ọmọ mi tó dé pọ́n wá béèrè one doubt orí tẹlifíṣàn mi ò sì máa lọ mú online ni mo wá ń jẹ dè níyì. Lóòótọ́ o, láàrin méjì o, àwa náà yàṣọpọ̀rọ̀ o, àṣọpọ̀rọ̀ wà ń bẹ̀ o, àṣọpọ̀rọ̀ wà ń bẹ̀ o, wípé owó tí mo kúrú lẹ́yìn tó bá dọ̀la máa rí mi. Ìyẹn ló gbé mi dé màtì. Tí bá gbowó plane sí, tí mo mọ̀ pé mò ń lọ màtì ń jọ Friday irú èní yìí, owó plane yẹn. Bíọ́dún máa ló ń sọ̀rọ̀, ṣẹ́ ti gbọ́? Abíọ́dún máa ló ń pèdè, ṣẹ́ ti rí gbọ́ o? Olórin àsìkò yìí tó fakọ sí, ká máa jó o, ká máa yọ̀ kẹlẹ́lẹ́.
Olórin àsìkò yìí tó fi kíni sí?
Tó fakọ sí, tó lè gbajúmọ̀ sí.
Ẹ bá ń dárúkọ yín fáwọn èèyàn báyìí.
Orúkọ mi ni Abíọ́dún Kẹ́hìndé, tí gbogbo èèyàn mọ̀ sí Tẹ́ǹgò.
Kí ni ìtumọ̀ Tẹ̀ǹgó yẹn?
Ah, orúkọ church tí mò ń lọ ni o.
Tẹ̀ǹgó.
Nickname tó mọ̀ mí sí church wa nìyẹn.
Ó máa nítumọ̀.
Ó nítumọ̀. Ìyẹn náà máa ń pè ní ọba ọ̀rọ̀. Àwa tá a bá ti ń sọ̀rọ̀, àwọn spirit kan ló máa ń wá tá a máa fi ń sọ̀rọ̀. Kò dẹ̀ pé méjì.
Báwo lè ṣe bẹ̀rẹ̀? Kò pé.
Kò pé méjì.
Ṣé lábẹ́òkúta?
Tẹ̀ǹgó yẹn ò pé méjì.
Ṣé lábẹ́òkúta àbí?
Lábẹ́òkúta yìí.
Bọ̀ tó lè wà lẹ́kọ̀ọ́?
Ó lè wà lẹ́kọ̀ọ́. Ọ̀, ẹni tó fẹ́ jẹ́ bẹ́ẹ̀ Ṣàngó gan wá sábẹ́òkúta wa ni.
Ẹni tí?
Ó fẹ́ jẹ́ bẹ́ẹ̀ láti Ṣàngó, ó wá sábẹ́òkúta wa sọ fún mi ní wípé òun fẹ́ máa lórúkọ yìí o.
Báwo lẹ ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ music yìí?
Ah, ìbéèrè ńlá ni. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún béèrè yìí. Inú church ni mo ti bẹ̀rẹ̀, the C&S Church, Holy Michael Church of Christ ní Ọgbẹ̀ nígbà yẹn.
Ṣé ẹ rántí ọdún yẹn?
2011. Èmi àtàwọn ṣe sí bọ̀bọ̀, oníkálukú ń para wa ni. 2011 tẹ́mi pé yẹn, mi wà ní church, mo ń kọrin. Èmi ò tí bẹ̀rẹ̀ wọ́n máa bàdí ńgbà yẹn.
Ẹ lórin inú ṣọ́ọ̀ṣì yàtọ̀ sólórin ìta.
Bẹ́ẹ̀ ni.
Èwo lẹ́yìn fi bẹ̀rẹ̀ gangan?
Orin inú church gangan mo fi bẹ̀rẹ̀ ní 2011 yẹn.
2011.
Ọmọọṣẹ́ mi ní Bóyè Best, Bóyè Best, ó gbèrè fún mi.
Ẹ̀yin lẹ sọ ọ́.
Gbogbo ẹnu ni mo fi sọ, gbogbo ẹnu ni mo fi sọ. Débóyè Adéyínká, ọmọọṣẹ́ mi ni. Mo ti má pè pé Tẹ́ǹgò sọ nǹkan báyìí, a máa ná ga mi ló ń sọ̀rọ̀.
2011 dẹ̀ lẹ bẹ̀rẹ̀. Èmi tí mo
Tí mo jáde fúlẹ̀, mo bá ṣe sí bọ̀bọ̀ stage ni. Gbogbo àti bọ́ ṣe sí bọ̀bọ̀ ti ń kọrin fáwọn ṣọba nígbà yẹn, èmi ò tí ì bẹ̀rẹ̀. Inú church mo ti ń kọrin, bí ká fẹ́ lo àjọ̀dún, ká fẹ́ ṣe kínní. But time tí daddy mi kú lèmi jáde fúlẹ̀, èmi àtàbúrò mi, ìyẹn bàbá tó dé Kẹ́hìndé tí Smart Organization.
Tí Smart.
Tó ń play fàmùsùn.
Ẹ bẹ̀rẹ̀ láti church. Ẹ mo fẹ́ kẹ́ ẹ sọ bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ yẹn fún wa kó tó wá dìta.
Mo ń lead àwọn akọrin inú church wa.
Lọ́tẹ̀dó, ẹni tó ń kọrin church yẹn, ṣá lè sọ pé professional olórin ni àbò ń kọrin fúnlé Ọlọ́run?
Ah, professional olórin la máa pè o, ẹni tó ń kọrin church, torí kò yí sí o kí wọ́n tó fèsì crowd nínú àjọ̀dún o.
Ẹ but ṣé bí church ló ń kọ́ fún ẹ, ó yàtọ̀ sáwọn tó ń ṣe ń ta.
Àyà láti inú church náà, wọ́n máa ń gbé wa lọ sí so many churches. Irú sí tẹ bá dá church lẹ́ẹ̀, tẹ bá pè mí, tẹ bá ti fún mi lówó láti inú church, máa ṣàtà box, mò ń káwọn boys mi bọ̀ nìyẹn láti wá ṣeré fún yín.
Ok, mo fẹ́ kẹ́ ẹ sọ bí ìrìn àjò yẹn ṣe wá bẹ̀rẹ̀ fún wa láti inú.
Bí ìrìnàjò mi ṣe bẹ̀rẹ̀ rèé. Ìyá àti daddy mi kú. There's a one lady kan fún page, ó wà l'abroad nsìn fún mi. Òun ni mo fi ṣe bíi area mother mi, tá a jọ ń ṣe, tá a jọ wà. Tí n bá ti ní àjọ̀dún kan wà, mò ń lọ o, a ní kí ni mo fẹ́, a ní mélòó ni mò ń kó lọ, òun ló máa sponsor bí mo ṣe máa lọ, bí mo ṣe máa bọ̀. Ṣùgbọ́n di time tí daddy mi kú yẹn ní 2012, tá a ṣòkú daddy mi, ká náà ṣòkú daddy mi lẹ́nìí, kò ju a week lọ ní lady yẹn fẹ́ ṣe wedding. Ó wá ní òun ò ní ìdí eléré méjì o. Orin tí Tango ń kọ nínú chọ́ọ̀chì yẹn, tí Bíọ́dún ń kọ yẹn, mi ò lè gbàgbé lákìlúgbàdé tí wọ́n fi ṣe food consin, ibẹ̀ la lò. Wọ́n wá láta abroad pé bẹ́ẹ̀ ló ń fẹ́ lò kí n wá play fáwọn ọmọ ẹ̀. Gbogbo time tí mo ń sọ yìí náà, Kasnati, kì í ṣe pé mo tí ì mú orin kọ o, orin kan mo kọ fún 6 hours o.
Orin kan.
Orin kan ṣo ni, mi gbọ́dọ̀ purọ́. Ẹ bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kẹjọ gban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 gba. Ọmọ tó ń lùlù fún mi kàn sọ pé ẹ máa kọ́ lọ bẹ́ẹ̀, wọ́n máa jó, ẹ máa kọ́, wọ́n máa jó. Nígbà gbọ́dọ̀ tí nípa aago 6 tí ń lọ lù, ah, oníkálukú tá a dẹ̀ ti ń gbé báàgì wa tó. Mo ṣàdùpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórí pé mo wá ń jẹun orin yẹn.
Ẹ dúró, gbogbo 2012 kẹ́ tó jáde yẹn, àwọn olórin wo ló ti wà ní area àbí tẹ̀yìn ń gbé lábẹ́òkúta?
Ah, tó ti wà, Ṣẹ̀sí Bọ̀bọ̀, D1 Adasi, Los Kẹ̀ǹgẹ̀, àwọn mẹ́ta tí mo lè fọwọ́ sọ̀yà ni. Glorious wà ń bẹ̀, Ṣọlá Glorious, Ṣẹ́gun Rockers, ìgbà náà ṣe tailor.
Ẹ́?
Ẹ tailor ni wọ́n ní Ṣokòrí ní yànnà NTA junction, that hostel ti rí míjọ yẹn, ibẹ̀ ní ṣọ́ọ̀bù wọn wà.
Ṣọ́ọ̀bù ta ni?
Ṣẹ́gun Rockers tí mò ń sọ yìí.
Wọ́n ń ṣe
Tailor ń lọ ga tailor. Ọlọ́run ọba ẹni kọ́, ah, mo ní tailor lèyí.
But àwọn ò tí ì kọrin nígbà yẹn.
Wọ́n ti ń kọrin.
Wọ́n ti ń kọrin, ok. Fídíò ńkọ́?
Fídíò, àwọn ọ̀gá ọ̀gá nìyẹn, àwọn òsínlẹ̀ àdúgbò tiwa, ṣùgbọ́n àwọn Rockers yẹn àjọwà Ṣokòrí. Ṣùgbọ́n ẹnìkan tí mo tún lè sọ̀rọ̀ lórí ẹ̀.
Tọ́ba Ọ̀pálẹ̀yẹ. Ó pé 20 ọdún tí Tọ́ba Ọ̀pálẹ̀yẹ jáde láyé. Tó bá di ọjọ́ 1 nínú oṣù karùn-ún, Friday, May 1st, ni a fẹ́ ṣe ayẹyẹ 28 memorial anniversary fún Tọ́ba Ọ̀pálẹ̀yẹ. Ó yá, gbogbo ẹ̀yin ènìyàn tẹ́ ẹ ti gbádùn Tọ́ba Ọ̀pálẹ̀yẹ nígbà yí ẹ̀, ẹ̀yin tí Tọ́ba Ọ̀pálẹ̀yẹ ti wúlò fún rí. Tọ́ba Ọ̀pálẹ̀yẹ, àfèdèdára, olóhùn dídùn bí ọ̀gẹ̀dẹ̀. Tọ́ba Ọ̀pálẹ̀yẹ. Ẹ jẹ́ ká máa bọ̀ ní Continental Suite tó wà ní IBB Boulevard, Ìbàrà ní Abẹ́òkúta. Aago 10 òwúrọ̀ ní gbogbo ètò máa bẹ̀rẹ̀. Tọ́ba Ọ̀pálẹ̀yẹ, iṣẹ́ tó ṣe sílẹ̀ ó sì ń fọhùn títí dòní. Iléeṣẹ́ Kasnati Sugar pẹ̀lú ẹbí Tọ́ba Ọ̀pálẹ̀ ló ṣe àgbékalẹ̀. Yẹmí Ṣòǹdéjìgún Àkàlà, aláṣẹ Yes FM, ní chief host. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, 07068113821. Òpì bàbá ó hópa.
Oníwọlé Papa ó ti wà, torí pé ìgbà tí Wọlé Papa fẹ́ bẹ̀rẹ̀ orin, Los Kẹ̀ǹgẹ̀ ló mú wá sọ́dọ̀ mi lọ́lọ́bẹ̀. Mo lọ pray graduation kan bẹ̀ Quantum yí pé kí n jọ kí n gbé mic fún, kí n jẹ́ kó sáré play díẹ̀. Wọ́n máa ń fún mi lọ́wọ́ mi o tí náà yí pé ọ̀gá lélẹ̀ wọ́n lówó, ṣùgbọ́n tá a bá jọ pàdé wípé on ground, on stage, wọ́n á máa gbọ́, ẹ má ẹ fi tẹ̀ǹgó lẹ̀ o, bàbá ni ẹ filẹ̀.
But church lẹ́yìn tí kọ́kọ́
Church lèmi ti bẹ̀rẹ̀. Wọ́n èrè àsálàtù ó dà kò sí bí ẹlẹ́dẹ̀ wà ń bí o, wọ́n gbọ́ mò ń sọ yìí o, mi fi ṣe gbéraga o. Ìgbà tó ń gbá búlẹ̀ ọ̀tún, wọ́n sì ń compose orin fún wọn ní wèé.
Ẹ gbogbo ìgbà tẹ́ ń sọ yín náà ìjáde, ṣé bí ṣọ́ọ̀ṣì lẹ ti ń kọrin?
Ṣọ́ọ̀ṣì lèmi ti ń kọrin.
Ẹ, ṣó lórin tó wà ní ṣọ́ọ̀ṣì a lè fi wẹ́n tó wà ń gbòòrò ni?
Gbogbo táìmù tí mò ń sọ yìí, èrè àsálàtù kò tí máa kọrin nígbà tí mò ń kọrin. Èrè àsálàtù yìí ti jáde rárá.
Ẹ ti pẹ́ díẹ̀ gan nìyẹn.
Ah, bàbá, ibi tí mo bí first born, second born, third born, fourth, fifth, sixth, seven, eight sí.
Ẹ
Ẹ.
Tẹ bí amẹ́ni?
Wọn nǹkan kọ ọmọ mọ́mọ́ ni ìdí kàsínàtì kọjá mi ò ṣiṣẹ́ orin yìí ni gbogbo ìtàn ọmọ mi kà, Ọlọ́run jẹ́ kó lè kà.
Kó jẹ́ ìṣiṣẹ́ orin.
Ọlọ́run ọba, mo dẹ̀ ṣiṣẹ́ ọwọ́ tí mo ṣe freedom.
Iṣẹ́ ọwọ́ wo lẹ ṣe?
RAC mo ṣe.
Kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Refrigerator and air condition.
Orin tó fíríjì ṣe wo dẹ̀ lóyìnbó.
Ẹ̀hún náà ní.
Ìwé RAC.
Basic RAC ní.
Ok, refrigerator.
And air condition.
Ok, gbogbo iṣẹ́ ló ti ní branding báyìí, RAC.
Sunday tó toró ló play njọ freedom.
Sunny Music.
Yes.
Ẹ sọ ìrìn àjò yín fún wa, bí iṣẹ́ orin yín ṣe wá bẹ̀rẹ̀ sí di.
Ah, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba lórí ìrìn àjò mi gan. Bí mo ṣe bá bàbá Awólọ́wọ̀ gan bí gan, ó yà mí lẹ́nu Ọlọ́run, torí ah, mi lè sọ pọ́dọ̀ 20 years to this time, àwọn agbábíàká wọ́n wá ṣe MC fún mi ṣọ́ọ̀ṣì mi, Mákindé Fásunlé. Ọlọ́run, tí mo gbé wọn wọnú ṣọ́ọ̀ṣì tí mò ń sọ yìí, tó wá ṣe MC, àwọn méjèèjì jọ máa ń rìn gbà yẹn ní ìfi ìbọn ọ̀jẹ̀. Ọlọ́run ti kẹ́ wọ́n sí ẹsẹ̀ ńgbà mí náà máa fi rìn gba oró sí oró. Ìgbà yẹn náà àwa náà sì wà lólókun struggle náà ni, but àti dúpẹ́ ń sìn. Ojú rí o, ojú rí, ojú rí, ojú rí. Ṣùgbọ́n mo dúpẹ́ wípé láàrin kan kọ́kọ́ fi mí pé ṣé máa kọrin. That is why tí mo ṣe máa ń proud anywhere. Mi ò lọ́gàá tó kọ́ mi lórin. Ìjọ tí wọ́n máa rí Túndé.
Títa ni màá rí Túndé.
Tí àwọn olóṣèlú yẹn tán wá sí ọ̀dọ̀ wa, èmi náà wá wá, èmi ni wọ́n wá wá láti ilé Amósùn, but mo ní play ìjẹ́ ń bọ́ sí Saturday. Mo wá gbé play fóun náà. Ibi tóun ti lọ play, ká sọ pé irú Akínolúgbadé Social Center, kémi wà nírú iléeṣẹ́ àwò ẹ̀mùkẹ́ tó wà ní ọ̀, ó pẹ́ jù by 6, 6:30 ó ti máa dé. Ìgbà tèmi máa dé, èmi máa dé nǹkan bíi 8, 8:30 to 9. Wọ́n sọ pé wọ́n ní ìdí olórin nìyẹn, wọ́n dẹ̀ ti bóun lé wípé kó bá má bọ̀, wọ́n kàn gbé sínú mọ́tò ni. Sọmi tí ìdásẹ́ wọlé lọ́dọ̀ mọ́mi wa tán gbàgbà àbúrò ẹ̀ tí wọ́n ti wá gbàbúrò ẹ̀. Mo ní kí ló dé? Wọ́n bá ní ọ̀nà nídìí olórin ni ìwọ náà dẹ̀ wá wá lọ́dún yẹn lọ́hùn. Ṣó ti wá lọ, ọ̀nà ti lọ, ká pa ẹ mọ́ inú làṣà, ká tún ṣe kí mọ́ṣá máa kẹ́ mọ́ṣá máa ti kó má ti lọ. Kò sí bí alájọbírí mi. Ìgbà tó dẹ̀ dé, bọ̀dá mi báyìí kásá báyìí káwòdì, ẹ̀yin mélòó náà kójọ náà? Mẹ́rin fún báwa wá lè tọrọ tiẹ̀ bọ̀dá òun ní dójú tiẹ̀ tẹ́ngù, let's go. Kò sí bí ó ń gbọ́ ohun tí mò ń sọ yìí.
Ẹdún náà, àwọn mẹ́rin ló kójọ báwo? Ṣólórin mẹ́rin ló kó? Ok. Àwọn wo ni wọ́n kójọ, ṣẹ́ mọ̀ wọn?
Ẹ kó wá Lẹ́yìn Túndé, ó dàbí pé Aláàjì wà ń bẹ̀, Aláàjì Ṣẹ̀fíù Àlàó. Ẹ mọ̀ pé àgbáwo làwọn, wọn lè ṣe káwọn bá wọn ṣe bọ̀sán àwọn bí wọ́n má bàa bí mẹ́rin ṣá.
Wọ́n jọ.
Náà jọ wà, but orin tó ń kọ ẹ ló fi kọrin fáwọn amọ́sùn pé ọmọ òye, ọmọ àjírí, ọmọ àjírí mọ kíyẹ́kíyẹ́ ṣe ti understand mi. But inú mi dùn wípé àǹfààní yẹn kò lọ síta.
Láti ń kí àmì ọdún yẹn, mo sọ fún mi pé tó mo yọ̀ǹda ẹ̀ dádúró, ẹ máa lọ tinútinú. Ó mọ̀ fún mi o, ó mọ̀ fún mi, ó mọ̀ lóore o.
Ọmọ ìyá yín, ọmọ bàbá yín?
Wọn náà bí àmọ́ ìyá mi ò ju mẹ́ta lọ. If go mẹ́ta operation of ibi wa.
So bóyá dípò dolórin gómìnà nìyẹn.
Finally dọ́là if kò lọ play famosun lẹ́nì kí n má sì lórí stage. Today is Friday, tó bá di ní àárọ̀ kùtùkùtù lọ́la, ó gbọ́dọ̀ pè mí, ẹ̀ ló gbọ́dọ̀ mi send account number yín.
Ó mọ̀ ọ́.
Ó mọ lóore. Gbogbo léyà tá à ń ṣe, mi ò ń bá wọn dààmú. Tó bá ní lọ ṣe léyà ilé amọ́sùlà kí olúgbadé, ó ń gbé báàgì fún, ó ń bọ̀ ṣòkòrì ni. Bọ̀dá mi, ẹ̀tọ́ ti yín rè. A ó mọ̀ lóore. Kasnati, àìmọye èèyàn tó máa rọ́mọ yẹ tó máa sunkún lórí wọn. Likewise, last born mi tó ń fi instrument rent. Gbogbo àwọn àbúrò mi, mo cherish wọn gan, torí iṣẹ́ kan náà ni gbogbo àjọ wa ń ṣe ń sìn. T-Smart video camera ni orí lòun náà ń kọ́ ń sìn. So láti pàṣẹ mi, wọ́n dìde tọ́dẹ̀ máa fi ń yangàn pé bọ̀dẹ́ àwọn kí bóyá bẹ̀ sí máa gbọ́n tí mò ń sọ yìí dáadáa. Bóyá bẹ̀ sórí tó fi bẹ̀rẹ̀ ẹ̀yìn tí Smart ní Débóyè ti kú. Orí tó máa ń kọ́ ń gbà yẹn náà, bẹ́ẹ̀ mi náà ṣe ń kọ bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kó jó. Ọ̀rọ̀ tí Débóyè máa ń kọ́ ń gbà yẹn, àkùkọ gàgàrà ṣáà ni wọ́n ò fẹ́ kí kékeré kọ́ tó máa kọ sílẹ̀ máa fi ṣú nìyẹn. But nísìn, ẹni bá fọ́ padà bóyá best lójú, yẹn kó a ṣe díẹ̀ o, yẹn kó a ṣe o.
Òun náà dẹ̀ mọ̀.
Ó mọ̀ lórí. Èmi ò dẹ̀ ń dààmú wọn kó má dàbí pé ọ̀gá tó sì ń pè wá, wọ́n fẹ́ tọrọ owó lọ́wọ́ wa.
Ǹjẹ́ ẹ lájọṣepọ̀ kankan pẹ̀lú Túndé Ṣóẹ̀bí?
Ah! Ọlọ́run bá mi fọ̀rùn kọ́gà mi. Ó jìnnà, ó jìnnà, ó jìnnà, ó jìnnà. Torí orí stage ni mo wà níjọ́ títí tó ṣú ẹ̀bí kú. Mo ń kọrin lámọ́lá sọ lọ́dún yẹn.
Ó ti lé ní 20 years.
20 years, ó ti lé.
Ó ti lé.
Ó ti lé. Orí stage ni mo wà ní wọ́n announce kú wọn. Ọ̀gá ńlá ni o, kì í ṣe pàjọ ṣe bí alára o, bọ̀ sínú àti àwọn bọ́rọ̀ máa gbé fún pípọ̀ ọ̀gá olórin.
Túndé
Túndé Ṣúẹ̀bí number one.
Ẹ gbọ́, ibì kan wà lábẹ́òkúta tó ń pè ní Ṣóló, ṣe gbọ́ rí?
Ṣóló láké, bí tó ti ń ta jẹ̀dí nìyẹn.
Òkè, ẹ mọ̀ bẹ́ẹ̀.
Ah ah, olórí tó bá tí ó bá mọ́dọ̀ bàbá Ṣóló lẹ́gbẹ̀ẹ́ palace rẹ̀ Aláké.
Wọ́n níbì kan tún wà, Sisi Alágbo, bó nìyẹn wà?
Ìyẹn wà lẹ́yìn tí èmi bí lọ́gbẹ̀ẹ́.
Wọ́n ní kan tún wà ń Jẹ̀jà yá níwájú Sẹ̀lẹ̀ Ìbàrà.
Àmì ìmọ̀ yẹn, ọ̀nà mi ò dé bẹ́ẹ̀, kó má dàbí pé ọ̀rọ̀ ògóró lórí ẹ̀ ń bá káàkiri àdúgbò.
Ìkan ń kọ́ pẹ́ lórí ẹ̀.
Pẹ́ lórí ẹ̀, ìyẹn wà níyànà orí omi nìyẹn wà ní Sókòrì.
Wọ́n ní Sisi Alágbo yẹn máa ń ta kinní kan tó pè ní environmental sanitation, ṣe ti mú rí?
Mi ì mú rí.
Pẹ́ lórí ẹ̀ ńkọ́?
Ah ah, kí ni fẹ́ lọ ṣe ń bẹ̀?
Bọ̀jẹ̀dí ńkọ́?
Ṣe pé ṣé mo mú jẹ̀dí? Mo kí sílé ni o, kò ṣe pé mo lọ jókòó lẹ́gbẹ̀ẹ́ títì o, mo nílé ni o.
Tẹ̀ ń mu.
Fúnra mi.
Irú orin wo ni ká sọ pé nǹkan náà? Ṣé jùjú ni ká pè ní àbí gospel?
Jùjú.
Okay, jùjú yàtọ̀ sí gospel.
Ó yàtọ̀.
Nínú jùjú àti fújì, èwo ló ní ìta jù báyìí?
Ah, lọ́wọ́ yìí, kò séyìí tí ò sí ń ta.
Èwo ló tó mìta gan?
Jùjú mi ta o.
Ju fújì lọ? Jùjú, jùjú.
Ọlọ́run.
Jùjú.
Ọlọ́run.
Báwo ni jùjú ṣe mi bó ṣe mìta?
Ah, olówó ló ń po ní jùjú. Ẹ lè po ní fújì nsìn, kó ní ẹ fóun ní 100,000.
Bí àpẹẹrẹ.
Bí àpẹẹrẹ. Bó tẹ́ bá pe oníjùjù, Wípé to the taste, ah, Kasinati, ẹ bá ní kí n cap set wá fún mi, ìfi dún ẹnu lọ́wọ́ tí mo wà yìí, tí 250 or 300,000 bá pè mí ní wá. Mo kàn fi ṣàpẹẹrẹ ní o. Mo fi ṣàpẹẹrẹ. Ókè yín sì, mo fẹ́ lọ gbaríṣẹ́ Toyib pẹ̀lú mọ́tò tó máa kó wa já, inú mọ́tò ló máa wà. Mo mọ epo dísù tí mo máa rà.
Ẹ ti ń lọ bí 400 to 500.
Five over.
Ẹ bọ̀ lórí social media àti ní ìgboro, èwo ló ń gbọ́ jù báyìí?
Ah, wọ́n ń gbọ́ fújì o, wọ́n ń gbọ́ fújì o, wọ́n ń gbọ́ fújì o. Ah, wọ́n ń gbọ́ fújì. Lẹ́yìn fújì, àwọn bá mi bá ń dáko ẹ̀ tó máa mix orin mọ́ra wọn lóríṣiríṣi, but jùjú náà gbẹ̀yìn o.
Jùjú náà gbẹ̀yìn. Gbogbo bàtà yìí jáde òde rí yẹn, ṣáwọn ọmọ ìgboro disturb yín rí? Ṣé event kan ti ṣẹlẹ̀ rí tẹ̀yìn àtàwọn ọmọ ìgboro fẹ́ fa bí?
Ah, mo mọ mo ṣe mú wọn, bàbá. Ibi tí máa ń rí tó máa ń le jù fún mi, tí bá gba plane Tókò.
Tókò.
Tókò, Tókò, Ìtókò níbi tó ti ń tẹran. So tí bá ti gbowó plane, máa yọ wọn sílẹ̀ sọ́tọ̀ ni. À ń bọ́dọ̀ yọ. Ẹ lè rárá mi, ẹ jẹ́ ní kí n bẹ́ wù, ẹ lè rí gbẹ́rẹ́ lára mi, ẹ lè bá pa ọbẹ̀ àpáàdà. Mo gbọ̀ngàn, mi ò ṣeré. Kí ló bá yìí wá? Tí má dẹ̀ ti dé Tókò, àwọn ọmọ Tókò ní yọjú sí bọ̀rọ̀ mi fi bà wọ́n jẹ́ o. Ìwọ́n tó ti gbaṣẹ́ bẹ̀ tí mo kì í dandan dandan.
Ẹ̀tọ́.
Ẹ̀tọ́. Àwọn ò ní wá bẹ́ẹ̀ láago 12, aago 1, aago 2, ṣùgbọ́n tó bá ti ń di 6:30, 7, junction by junction bọ̀ ni. Mi fi táṣìírí wọn kó má bínú ọ̀rọ̀ tí máa sọ yìí. Tó bá ti wá dé, ṣáà ti wá òjijì apárí kan, kó ti kó 2,000, 5,000 lé lórí, ṣáà ti nà sẹ́nìkan. Ṣé anybody disturb mi rí ṣá?
Ẹ̀dùn, ṣé iṣẹ́ orin ló fa gbogbo eléyìí ni àbí ìdílé lèèyàn ti ní issue yẹn? Ká tún wò yẹn náà.
Ṣé ẹ rí gbogbo nǹkan tá à ń sọ yìí náà, kì í ṣe gbogbo ẹ̀ ní ìdílé o. Kádàrá oníkálukú ò ní ta sí i. Mo ní ọ̀gá kan, ọ̀gá tí mo ní yìí, wọ́n lè máa gbọ́ mi nígbà tí máa gbọ́ sórí wọn. Poly bag náà fi káṣọ kúùdù nínú ìta wa yìí.
Poly bag.
Ṣùgbọ́n ní ìsìn, bó o bá délé ẹ̀, bó o bá sunkún débẹ̀, wà rẹ́rìn jáde. Kádàrá ọ̀tọ̀ọ̀tọ̀ ni òun. Kasinati, àìmọye tẹ́ ẹ bá lẹ́nu pìrìsẹ́ńtà dínú mi ṣe dùn. Tó bá jẹ́ nígbà tá a ti jọ bẹ̀rẹ̀ nígbà yẹn, gbẹ̀mí àtàwùlọ́wọ́ ṣe máa pàbí dèmbìrì tá ní ilé ìyọ̀mọ́ra wa. No, ẹ wo slippers tẹ̀wọ̀, kẹ́ wo tẹsẹ̀ tèmi.
Ah, èwo ni slippers?
No, ó yàtọ̀ síra wọn.
Ẹ fi yẹn lẹ̀ má.
Eléyìí ń sìn 4,000 ni, ẹ máa fọ́ ní 60,000.
Má lè mọ iye ẹ̀.
Bọ́ọ̀sì náà kọ́ sí yìí, àbíkí náà kọ́ sí yìí.
Ọ̀dà ẹ̀ lásán.
Ṣé ẹni pé ó yàtọ̀ síra wọn? Ó yàtọ̀, kádàrá ni. Kí wàá nítorí Kasinati o, ìgbà tí mo bẹ̀rẹ̀ sí orin o, ó ti ṣẹ́mísì lórí stage mi rí o, àbírú Mákindé Fásulẹ̀, àbírú Alhaji Agbábíàká, so many. Mi ò lè sọ yìí presenter tẹ pé orí stage mi ti máa kàn wò, máa kàn máa wò fífi ni pé ẹjọ Ọlọ́run ò pín dọ́gba. Òkè kí Wọlé Papa wá jókòó sí kó máa sọ̀rọ̀, kí ni mo fẹ́ máa bá gbé nu? Nígbà mo ń bọ̀ kàdá mo gbé débi bẹ́ẹ̀ bá máa kónú sílẹ̀ máa bá lọlé. Tọ́lọ́n bá dẹ̀ sọ pé òun dé, Ọlọ́run sọ pé òun dé ni. Ṣé gbọ̀ngbọ̀n táyìn ṣe lóore tó ń tara yín dìde, ṣerú màmá tí wọ́n ń fi ọ̀kadà rìn ní ṣó ní NTA road, ṣẹ́yìn lẹ sọ fún mi ni tó ń ra wíṣíà fún, tẹ́ ẹ ṣí ṣọ́ọ̀bù fún, tẹ́ ẹ dá lókòwò? Ọlọ́run sọ pásìkò yẹn ti débẹ̀.
Èmi kọ́ mo ṣe o.
Mo mọ̀.
Àwọn èèyàn ló ṣe o, torí èmi náà nídìí ẹ̀pù o.
Ẹ̀yin náà ní díẹ̀.
Ah.
Oh God,
Ọlọ́run ló ń ṣe, kì í ṣe mí.
Ara ẹnì kan lèèyàn tí máa dìde. Irú nǹkan tẹ́ ṣe fún mi lẹ́nìí, ẹ believe pé mo tún ti dìde padà? Ẹ believe mi o. Àìmọye ojú tó máa wo nǹkan tí mò ń sọ yìí. Wàá gbọ́, ṣé bí ọdún ṣì wà ṣá, ṣóṣì nǹkan ní ṣá, aṣọ orin church wa kan ni. Ó ní nǹkan ṣe mí, ara mi ò yá, Ọlọ́run nìkan ṣoṣo ló lè tọ́jú mi. It is true.
Nǹkan ń ṣe yín.
Kò sí tí n kò ṣe, Ọlọ́run nìkan ṣo ló lè.
Ẹ tún rìn yẹn mú, ẹ tún láyìn sí ẹ mú ọmọ láìkẹ, ẹ tún mú.
Nǹkan ṣe mí, ara mi ò yá, Ọlọ́run nìkan ṣoṣo ló lè tọ́jú mi. Bàbá, tó lọ́n bá dé sí gbèsè ayé yìí, life yẹn máa change lively.
Ẹ but gbogbo ìgbà tẹ́ ẹ̀ ń rówó, tẹ́ ẹ̀ ń ṣe nǹkan yìí, kí ló wá jẹ́ kí nǹkan yẹ̀gẹ̀rẹ̀?
Ah bàbá, ó máa yẹgẹrẹ díẹ̀.
Kí ló fà á?
Ẹ ṣe, torí ẹ̀ mo sọ pé ńgbà tẹ béèrè wípé ṣógun ìdílé àbí kinní kan ni mo sọ pé kádàrá. Ọlọ́run dẹ̀ máa ń mọ̀ fìyàn pamọ́ ju káyé fìyàn pamọ́ lọ. Gbogbo alájọ máa rìn títí express, tí náà títì bá ti tàn, tó bá ti tàn red, àwọn kan wà, wọn máa dúró. Tó bá tan yellow, àwọn kan máa start mọ́tò lẹ̀. Tó bá tan green, ó ń sọ pé máa lọ. Bàbá, tí gbogbo ẹ̀ bá ń lọ bó ṣe ń lọ ń gbà ẹ̀, irú èmi àti ìṣèjọ́ sọ̀rọ̀ lẹ́nìí, wọ́n kàn lọ sí pé ẹjọ́ Katsina tí ó àfẹ́ remembrance Tango lọ́la o.
Lọ́hùn tiẹ̀ ní jẹ́ arúgbó ẹ̀.
Lágbára Ọlọ́run Ọba. Mo rẹ́ni tó pè mí nígbà tí iṣẹ́ mi yẹ̀gẹ̀rẹ̀ bákan, mi ò jẹyọ lówó. Bàbá, ẹ má jẹ́ purọ́ fún yín, mi ò believe kí òun ṣe mí. Àyàn ọmọ tèmi ni mò ń gbà ẹ wọlé pápá, ó ṣe kinní kan lọ́sìkẹ́ńgẹ́, ó ṣe kinní kan. Ah, Fatai Rolling Dollar, bàbá náà gbà kádàrá ni. Ẹ ò gbà tí bàbá Rolling Dollar ti ṣe wọ́n kéré sí nọ́mbà wa. Ẹ ò gbà tí Daniel ṣẹ̀ wà dé nọ́ọ̀ṣẹ̀ lọ tú bàbá Fatai Rolling Dollar yọ nínú pàlàpàlà tó wà lóòótọ́, bí ojú ọdún 7, ọdún 3, ọdún 4 lọ ní street wọn, wọ́n mọ̀ pé bàbá dé. Gbogbo Abẹ́òkúta mìtìtì, Èkó gan mọ̀. Ṣé rí ọ̀la kánjúkánjú ọlọ́mọ fún wa Kasnati, ìhun tójú yìí ti rí ẹ lè sọ ẹ ti wà lórí stage tó ti domi sí yín lára rí. Ṣe Awólọ́wọ̀ máa sọ pé ojú òun ò rí ọmọ tí ò tó yín kò tí ì sọ̀rọ̀ sí.
Ìgbà lẹ ṣe record àkọ́kọ́?
Bàbá, ibi téèyàn bá tí ì dì bí ẹ̀dá tán sọ fún pé ṣó wà òkè, tí ó wà òkè, tó sọ pé òun wà òkè ni o.
Àkọ́kọ́.
Record mi àkọ́kọ́, Ọlọ́run máa bá mi yanjú ẹ̀, torí ní agbára Ọlọ́run Ọba, òun ni mo fẹ́ fi dé mi ní December.
Wow, Ọlọ́run á dẹ̀ ṣe ní rọrùn.
Òun mo dẹ̀ máa fi ṣe program on stage mi, iye tí age tí mo pé lórí stage.
Lágbára Ọlọ́run. How many years on stage lẹ fẹ́ ṣe?
Ah bàbá, mi gbọ́dọ̀ ẹ ṣáà jẹ́ ká sọ pé 10.
10.
Ó ju bẹ́ẹ̀ lọ.
Ah, why tẹ wá ń pè ní 10? Ṣé 2016 lẹ bẹ̀rẹ̀ ni?
2016 kọ́.
Ẹ why tẹ wá pè ní 10?
Tí mo ti bẹ̀rẹ̀ sí kọrin sí 2020.
Ẹ why tẹ wá fẹ́ mú 10 years on stage?
Ẹ ṣe é mọ̀ kó má dàbí ìgbéraga ni.
Pẹ́ ọjọ́ á kò láyọ̀.
Àmì.
So ẹ tí ì ṣe record rárá?
No.
Ṣé kì í ṣe pé kò sórin lẹ̀?
Orin wà.
Tengo.
Bàbá.
Ìmọ̀ràn wo lẹ fẹ́ fún àwọn tó ń kọrin sìn nípa ọ̀nà tán lè gbà gbádùn ìgbésí ayé wọn?
Yeah, God bless you, my brother. Ẹ kò sí ìmọ̀ràn kan tí mo kàn lè fún èèyàn, torí Ọlọ́run Ọba ló ń gbé ìmọ̀ràn fún anybody, ló dẹ̀ ràn yàn lọ́wọ́. Ìmọ̀ràn mi rèé: gbogbo àwọn tó bá ń gbọ́ mi tá a jọ ń ṣiṣẹ́ kan náà yìí, kó má wo àgọ́ aláàgọ́ ṣiṣẹ́. Mo ti rẹ́ni tó sọ fún mi rí wípé Tẹ̀ǹgò ṣe lè ṣògùn owó ni. Ẹ́ oògùn kí ni? Oògùn owó. Òkè ó ṣe jàre.
Ṣé ẹ lè ṣògùn owó?
Wípé ah, ẹ rọ́jú gan o.
Ṣẹ́ni yẹn wà òkè gan?
Ah ah.
No, mo fẹ́ mọ̀ ní bóyá ẹ mọ̀ pọ́n lẹ́ni tó bá máa fúnni láṣọ, ẹni yẹn wà òkè gan, àbí?
Àǹkárá tá a jọ ń wọ̀ iná la jọ ń wọ̀.
Ṣóun náà ṣe fúnra ẹ̀?
Ah ah, tó bá wà òkè sani kémi lọ ṣògùn owó.
Kí ló tóun ò ṣe?
Ẹ̀hẹ́n. Èkó tí mò ń sọ náà nìyẹn. Gbogbo àwa tá a jọ ń gbọ́rọ̀ yìí, ká má wàá gba alágo ṣiṣẹ́. Ihun tí Ọlọ́run bá sì ń ṣe fún wa lásìkò, ká máa manage ẹ̀. Ọlọ́run bí Wọlé Papa ṣe wà tó mú sísì tẹnu mọ́ lábẹ́òkúta, ẹni tó bá mọ̀ kán béèrè lọ́wọ́ ẹ̀ wípé kọ́kọ́ kọrin pé mike lélẹ́yìí, ọwọ́ mi ló ti gba microphone. Kí wọ́n sọ pé Wọlé Papa ń sìn, ó ti dára bá ń bí, kí wọ́n máa ní dandan dandan mo gbọ́dọ̀ lọ lépa gbogbo ohun tó ṣe. Kàsínà tí mò ń lọ tẹ́ ni ibi tó ní kálukú ti yan orí.
Ọ̀tọ̀ọ̀tọ̀.
Ọ̀tọ̀ọ̀tọ̀ ní ọ̀tọ̀ọ̀tọ̀. So advice mi ni wípé kí gbogbo wa ká bẹ lọ́run tira wa, ká mójútó ṣe wa. Ohun tọ́lọ́run bá ń ṣe paládà nínú gbúre gan.
Máa ládàá.
Ipa pala kíkà yẹn tẹ́ ẹ bá rí tán bá sè gbúre ọlọ́bọ̀rọ̀ ju kí ẹ̀ lọ jẹja odò kí wàhálà dé ba lálẹ́ lọ. Ohun tó go máa dé tẹ̀mí máa pín ògo tó yẹ kó wá jókòó lò dáadáa lọ́jọ́ alẹ́. So àmọ̀ràn mi fún gbogbo àtàjọ ń ṣiṣẹ́ yìí.
Àwọn èèyàn fẹ́ pè yín báyìí, wọ́n fẹ́ gbéṣẹ́ fún yín torí mo mọ̀ pòde ṣì wà dáadáa. Sọ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín fún gbogbo àwọn tó ń wà káàkiri.
07019445804.
Lẹ́ẹ̀kan sí i.
07019445804.
Ṣé WhatsApp yín nìyẹn?
Ọlọ́run ọba.
Tán lè pè yín sí lórí WhatsApp.
Ọlọ́run.
Ẹ ṣé.
God bless you, sir.
Àwọn kọ̀ọ̀kan wà tí a máa ń ṣe ní òkè òkun tí a rí wípé àwa náà lè jàǹfààní ẹ̀. Eléyìí ni bí a ṣe ń tọ́jú arúgbó. A rí wípé ọ̀pọ̀lọpọ̀ wa, iṣẹ́ ò jẹ́ kí a lè tọ́jú àwọn arúgbó wa nínú ilé wa. Eléyìí tí fi ń tì wọ́n mọ́lé pé wọ́n máa ń lọ ń gba ọmọ ọ̀dọ̀ fún wọn, tó jẹ́ pé àwọn ọmọ ọ̀dọ̀ tí wọ́n ń gbà yìí náà, wọ́n máa tún ń ṣe ìjàmbá. Ẹ máa gbé wọn bọ̀ nbí àti gba ìyọ̀ǹda lọ́dọ̀ ìjọba àti ní àwọn tí à ń tọ́jú níbí báyìí. Ó tó gbà wọ́n tẹ́ ti débí?
Since June.
2025.
Yeah.
Kí lẹ rí sí ìtọ́jú tó ń fún yín bí báyìí?
Wọ́n ń gbìyànjú.
Ẹ ń jẹun lásìkò?
Bẹ́ẹ̀ ni.
Ìnáṣẹ́ máa ń jìnrìn jáde.
Wọ́n máa ń ṣeré síta lọ síta.
Ilé-iṣẹ́ wa yìí ó kalẹ̀ sí Olómore, à ń pè ní Mercy Health Nursing Home, number 7 Shodalamu Street, Surulere, Olómore, Abẹ́òkúta. I got my own specialty in different areas of care of the older people. Lẹ́yìn tí mo kọ́ṣẹ́ tán ní Àròǹbí, òun ni mo wá lọ sí òkè òkun over 25 years now. Bàjẹ́ màmá ni, bàjẹ́ bàbá, kò wá síbi tí ẹ ti lè gbé wọn wá o. Àwa ṣe ní ọ̀nà tó yẹ pé it's not too boring for them. The environment is so homely and so natural. Ibi tí mo jókòó sí, ibi tí wọ́n ti máa ń jókòó ṣeré ni. Tí wọ́n bá fẹ́ tayò, bóyá draft ni o, bóyá ayò ọlọ́pọ́n ni o, bóyá card ni o, àyè wà fún wọn. Music is there inside the house. A ní mọ́tò ń bíbáyìí tí a fi ń gbé wọn jáde. Bóyá ẹlòmíì fẹ́ lè fẹ́ lọ sí church, ẹlòmíì lè ní doctor's appointment. Yàtọ̀ sí yẹn, a ní dedicated hospital tí ó ń look after bí Ifros Hospital, kò ju 5 minutes walk lọ. Ní ẹ lè kàn sí wa lórí ẹ̀rọ ìbásọ̀rọ̀ wa. Give us a trial. I will be able to look after your elderly for you.
Aláǹkéré,